Bàbá Adégòkè, Bàbá Adégòkè, mò ń jẹ́ Bàbá Adégòkè. Mélòó mo pè yín? Ẹ̀ẹ̀mẹ́ta ló pè mí sóòsì. Kójú má rí ibi gbogbo ara ló gbé ẹ̀hún. Ṣé ẹ mọ̀ wípé mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ohun tẹ́ ẹ̀ mu yìí, àwọn ọmọ yìí ń wò yín? Kí ló wá báyìí wá? Kí ló dé? Ṣé ẹ mọ̀ wípé Adégòkè náà ti ń mugbó? Ó ti ń mu gbogbo ògógóró tẹ́ ẹ̀ ń mu káàkiri, ó sì ti ń mutí. Ah! Níbo ló ti rí yùn? Ṣé bí mo máa ń sọ fún un wípé kó má yàdí kinní yìí o, wípé èmi ń rẹ ní bá mi sọ́ngbà mo bẹ̀rẹ̀ rẹ̀ ló jẹ́ kó wá wọ̀ mí lára báyìí. Mo máa ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ́ ń bá sọ̀rọ̀ kọ́ o. Àwọn ọmọ wa yìí, ohun tó bá rí wa tá à ń ṣe, òun ló máa ń ṣe, kì í ṣe ohun tá a bá fẹnu sọ fún wọn. Tá a bá fẹ́ kí wọ́n, mo ń sọ fún yín láti tẹ́ bá fẹ́ kọ́ hùwà tó dáa, káwa náà hùwà tó dáa. Ṣé ẹ rí báyìí? Igbó, igbó, igbó ni mo bá nínú àpò rẹ̀. Págà, ẹ págà òun náà ni. Págà òun ni ohun tá a máa ṣe sí ìsinmi ò mọ́. Ẹ́ ń bá wí tí n bá dé láti ibiṣẹ́, ń pè é tó bá ti di ọ̀la torí òun náà ti lọ ibiṣẹ́ rẹ̀ sí. Ẹ̀yin náà ti rí i. Ẹ má jò ó dọ̀la o. Òní olónìí tó bá ti ń dé láti ibiṣẹ́ tàbí kí n lọ pè wá láti ibiṣẹ́ fún yín. Ọ eléyìí tó kí n lọ pè wá fún yín o. Kẹ́yìn náà dúró ìṣẹ́jú 2 kẹ́ ẹ tó di pé ẹ lọ ibiṣẹ́. Ah, ó dáa, lọ pè wá. Ń dúró dè ń bì báyìí. Adégòkè, kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Ẹ́ ṣé o fẹ́ yẹ ọmọ burúkú ni? Sẹ́mi bá ọ sọ̀rọ̀ pé kó má yàdí kínní ni ìyá rẹ lòun bá nǹkan nínú àpò rẹ̀. Ah, bàbá mi ò mọ nǹkan kan nípa rẹ̀. Ìyá Adégòkè dáhùn látẹ̀yìn. Gbẹ́nu rẹ sọ́hun. Bó ṣe ń parọ́ fún mi láti àárọ̀ náà nu pé ò mọ nǹkan kan nípa rẹ̀. Sáǹjọ̀nú ló gbé sínú àpò rẹ̀ ni. Bàbá Adégòkè tẹ̀síwájú. Wò ó, ǹjọ́ ń bá tún mú ọ sórí mo ṣe ń nàka sí ọ yìí. Ǹjọ́ ń bá tún mú ọ, ń nà àná fẹ́ kú tó bá tún yà sídìí rẹ̀, ń nà àná fẹ́ kú lọ́jọ́ náà. Lẹ́yìn ọ̀sẹ̀ 8 tí ọ̀rọ̀ ti ń lọ lọ́tùn-ún lósì, Alàgbé sáré wọlé. Ó ní ìyá mi, ah, nǹkan kan ti ń ṣe Adégòkè o, ẹ wá wò ó níta. Ìyá rẹ̀ ní ìwo ló tún wí, kí ló ṣe? Ó ní à, ṣé ẹ rásọ yín kaba brown tẹ́ ẹ mọ́ ń wọ̀ ọ́n mà ló kó sí tó fi borùn sórí, ìmọ̀ ń wí kàtìkàtì ń tà. Ẹ́ ìyá Adégòkè pariwo ní bàbá Adégòkè, ẹ dákun ẹ súnmọ́ bí o, wọ́n lọ́mọ yìí ń bẹ́ ń ta o. Àgbà torí ọmọ yìí yí o, Ọlọ́run mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá Adégòkè sáré lọ bá ọmọ rẹ̀, ló bá ní Adégòkè, kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kàkà kí Adégòkè sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní wí kọ́tànkọ́tàn lẹ́nu. Ẹ má gbàgbé wípé ó ṣẹ̀ṣẹ̀ pé ọ̀sẹ̀ 8 ni o. Wọ́n gbé ọmọ yìí lọ sílé ìwòsàn bí ìgbà tó jẹ́ pé àbò ń ronú ni. Lẹ́yìn ìtọ́jú díẹ̀ nílé ìwòsàn, wọ́n láwọn ní láti fi ránṣẹ́ síbi tó ti ń wo wèrè. Báyìí ni Adégòkè di èrò ibi tó ti ń wo wèrè. Lẹ́yìn tó pé ọjọ́ 5 gbáko tí Adégòkè ya wèrè náà ni owó dé tabua sí ọwọ́ Àlàgbé. Ṣé bí wọ́n ti sọ fún ìyá Àlàgbé látilẹ̀ wípé má béèrè lọ́wọ́ ọmọ rẹ ibi tí owó yìí ti wá o. Àlàgbé àti ìyá rẹ̀ dàbí ọgbọ́n, wọn ní wá ń bì lọ sí ìlú mi lọ bẹ̀rẹ̀ àwọn káràkátà kan ná, táwọn èèyàn bá ń bi mí ń máa ní iṣẹ́ tó ń ṣe nílùú tó wà ní mówó wá. Ó tó di pé bàbá Ọlágòkè mọ̀ pé owó ti dé sí ọwọ́ Àlàgbé, Àlàgbé gbéra ìlú ìmíì gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe sọ. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi iṣẹ́, ṣe oríṣiríṣi káràkátà, ní fi àwọn èèyàn sí gbogbo káràkátà tí ń dá sílẹ̀. Lẹ́yìn tí káràkátà tí Àlàgbé ń ṣe nílùú kejì tó lọ tó ti dìde díẹ̀, Àlàgbé wálé. Ọkọ ìyá rẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ pé Àlàgbé, ìyá Àlàgbé, ńbo lọmọ yìí ti rówó? Ìyá Àlàgbé ló dáhùn wípé àwọn iṣẹ́ tó lọ ń ṣe nílùú náà lọ́lọ́run fi ṣàánú rẹ̀. Tọ́ bàbá Adégòkè ní kò burú o, Ọlọ́run á fàlùbáríkà sí i. Báyìí Àlàgbé bẹ̀rẹ̀ sí ní tọ́jú àbúrò rẹ̀ tí ń bẹ nílé àwọn wèrè níbi tó ti ń wo wèrè. Wọ́n ń tọ́jú rẹ̀ lọ. Bí wọ́n ṣe ń tọ́jú rẹ̀ náà ní owó Àlàgbé ń pọ̀ sí i. Kò yé ìyá Àlàgbé o, kò sì mọ ohun tí ń ṣẹlẹ̀. Nígbà tó pé ọdún 2 gbáko tí wọ́n ti ń tọ́jú Adégòkè tí owó Àlàgbé sì ń pọ̀ sí i. Ní ọ̀sán ọjọ́ kan,